Aláròye máa wí o.
Dúkìá mi níyàwó mi máa ń bàjẹ́ bí a bá ń jà, ẹ tú wa ká, mi ò ṣe mọ́, Yusuf. Iwájú adájọ́ ilé-ẹjọ́ kọ̀kọ̀kọ̀kọ̀ kan tí wọ́n ń pè ní Grade A tó wà ní Mapo nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní àwọn tọkọtaya kan, Ọ̀gbẹ́ni Yusuf Ọládùnní tó ń gbé lágbègbè Ayétòrò Mushin nílùú Ìbàdàn àti abilékọ Rukayat gbé ara wọn lọ lọ́jọ́ Etí Friday ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí. Yusuf ló gbé ẹjọ́ ìyàwó ilé rẹ̀ lọ sí kóòtù náà pé kí adájọ́ bá òun tú ìgbéyàwó ọdún 11 kan tó wà láàrin àwọn méjèèjì ká, kí kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wí, "Olúwa mi, mi ò rò pé ìbágbépọ̀ èmi pẹ̀lú ìyàwó mi yìí lè wọ̀ mọ́. Ojoojúmọ́ ìjà ló máa ń bá mi jà nínú ilé. Wàhálà rẹ̀ pọ̀ débìí pé àwọn aráalé ibi tí à ń gbé tẹ́lẹ̀ kì í fẹ́ dá sí ọ̀rọ̀ wa mọ́. Bó bá sì bẹ̀rẹ̀ sí bá mi jà báyìí, ńṣe ló máa ba àwọn dúkìá olówó iyebíye mi jẹ́. Kẹ́ ẹ sì máa wò ó, kì í ṣe pé mo ní i lọ́kàn láti fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó o. Gbàrà tó lóyún ló ti kó ẹrù rẹ̀ wọnú ilé mi, mi ò kúkú sanwó orí rẹ̀ rárá. Bó bá bá mi jà tán nínú ilé, ńṣe ló tún máa wá bá mi jà níbi iṣẹ́ mi. Ìtìjú ńlá lọ̀rọ̀ náà jẹ́ fún mi. Kókó ohun tí mo fẹ́ ni pé kí ẹ jẹ́ kí n máa ṣètọ́jú àwọn ọmọ mẹ́ta tó wà láàrin ìgbéyàwó wa. Kẹ́ ẹ sì kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ wàá bá mi jà níbikíbi tí mo bá wà mọ́." Nínú ọ̀rọ̀ rẹ̀, abilékọ Rukayat kò jiyàn pé òun kì í bá ọkọ òun fa wàhálà nínú ilé. Bẹ́ẹ̀ ló gbà pé kí adájọ́ tú ìbáṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì ká, ṣùgbọ́n ohun tó sọ ni pé kí adájọ́ fààyè gba òun láti máa ṣètọ́jú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta nítorí pé àwọn ọmọ náà kéré lọ́jọ́ orí. Ó tún rọ adájọ́ pé kó pàṣẹ fún ọkọ òun kó máa san ẹgbẹ̀rún lọ́nà 40 náírà fáwọn lóṣooṣù gẹ́gẹ́ bí owó oúnjẹ àwọn ọmọ náà. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ SM Akíntáyọ̀ ní kí àwọn ọmọ náà máa gbé lọ́dọ̀ ìyá wọn nítorí wọ́n sì kéré lọ́jọ́ orí. Bákan náà ló tún pàṣẹ pé kí ọkọ náà máa san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà fáwọn ọmọ lóṣooṣù bí owó oúnjẹ wọn. Ó ní kò sígbéyàwó kankan láàrin àwọn tọkọtaya náà nítorí pé ọkọ kò sanwó orí ìyàwó ẹ̀ fẹ́nìkankan. Ó ní alájọgbélé lásán ni wọ́n. Bákan náà ló tún pàṣẹ fún ìyàwó pé kò gbọ́dọ̀ máa lọ bá ọkọ rẹ̀ jà nílé tàbí lẹ́nu iṣẹ́ mọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.